State ni wọ́n ń bọ́ lẹ́yìn.
Ẹ má fọ ọkọ̀.
Àwọn náà tẹ̀lé bàbá wa kábíyèsí Olúwo Ògùn State.
Ṣe yìí, àpò ara wa là náwó o, owó ara wa là ná o. Ó dẹ̀ sọ kí níyẹn náà, bàbá káábẹ̀ ẹ̀ẹ̀mẹ́ta ló máa ń dáfẹ́ ìgbà lọ́dún. Ìgbà ẹ̀rùn, ẹ̀rùn burúkú máa ń nù wá, ìgbà òjò àtọ̀dún tuntun. Àwa náà là ń ṣe fúnra wa o. Èso ẹ̀ní ìgbà kan ní bàbá wa olówó òkèrè, ṣùgbọ́n nísìnyí tí bàbá olówó afẹ́ aṣojú lẹ́gbàá kó máa bá aṣojú, bóyá jèrè o, bóyá kó máa jẹ́ aṣojú ẹ̀ wa sọ́dọ̀ yìí. Àrùn bàbá níta jẹ́ pẹ̀lú tá a bá ti rí nǹkan torí ọpẹ́lọpẹ́ bàbá wa mo ti bá títì tó fi iṣẹ́ yìí jẹ́. Wọ́n dẹ̀ wà aago 7 tí mo ń kúrẹ́ bọ̀, mo ti bá wọn bẹ̀ mí ọ̀rọ̀ ọkọ̀ ìyá mi ti dé láti ẹ̀fúdá tó tùbà tó yẹ àfẹ́ yẹ. Ẹjọ́ bàbá, à ń fẹ́ kẹ́ bá wa bá àwọn ìjọba sọ̀rọ̀, wọ́n ti ń ṣe o. A mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ní ìjọba, ṣùgbọ́n ipò tuntun tó ń gbé yín sí gẹ́gẹ́ bí alága gbogbo ọba nípìnlẹ̀ Ògùn, kẹ́ ẹ bá fàsìkò yẹn lò ó kọ́wọn àwọn ìjọba kan súnmọ́ wa, kọ́ súnmọ́ wa, kẹ́ẹ̀dẹ̀ bá rán ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe, kọ́ bá rán ọmọ Yorùbá, àgàgà ìpínlẹ̀ Ògùn, kágbárùkù tí Bọ́lá Ahmed Tinubu bó ṣẹlẹ̀ kejì, torí ọmọ ẹni kò ní ṣe ti bẹ̀bẹ̀rẹ̀ láti tẹ̀kẹ̀sí kábíyèsí àwọn bàbá àti abẹ́rẹ́ abẹ́rẹ́.
Ẹ̀kẹ́ wọnú àti ìṣàmọ́dún ṣàmọ́dún ṣẹ̀mí ilé ìṣẹ̀yìn lọ́dún yìí, ó dùn mí púpọ̀. Ẹ ṣe dáadáa ní agbára Ọlọ́run lọ́dún tó ṣe fẹ́ ẹnì tó gbòdà ẹnì tó bá rò wọ́n ní torí nínú náà wọ́n ní kí nípa káńsà, káńsà kò ní mú káńsà ojú, káńsà ẹ̀dọ̀, káńsà ẹ̀dọ̀, káńsà òtó, káńsà àrọ̀ kò ní mú yín. Gbogbo olóyè pátá ní lójú yín.